Illallah. Àbí òsì o, àbí òsì o, àbí òsì o. Ọlọ́mọṣẹ́ àdìká ni wípé la ilaha illallah Muhammadu Rasulullah. Wọn á ti tóbi Al-Qur'an. Àwọn àlùfáà dìde láti pọ́n ilé nítorí pé innal muluka idha dakhalu qaryatan afsaduha wa ja'alu amma ja'alu a'izzata qawmiha adillatan wa kadhalika yaf'alun. Ọba lọ́dún gbogbo àwọn atáàsì wà lórí ìjókòó ni wọ́n ń sọ bá lé lórí. Bàbá wọn ọlọ́rọ̀ rúwọ̀ ọ̀rọ̀ rúwọ̀ wọ́n ti ṣàjẹ́ rí pé ẹ̀sìn ọlá ní wọn níbi ọ̀sẹ̀ ẹ̀sẹ̀ gbígbà àdúrà tó pọ̀ wọ́n ti sábà fi kan yín lọ́rọ̀ àlùbáríkà láàrú Qur'an. Gbogbo nǹkan ni wọ́n ń sọ fún àwọn ọba, gbogbo nǹkan ni wọ́n jókòó lé lórí, gbogbo nǹkan ni wọ́n ń bẹ lábẹ́ wọn. Wọ́n ti sábà wà pẹ̀lú yín wọ́n àti tóbi Al-Qur'an. Wala ilaha illallah wala Muhammadu Rasulullah. Ọlọ́mọdé ni wọ́n bàjẹ́ mọ́ yín lọ́wọ́, mọ̀jẹ̀ wọ́n bàjẹ́ mọ́ yín lórí. Àlùbáríkà láàrú Qur'an. Wala hawla wala quwwata. Ànábì ní tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ Ànábì Adam alayhi salatu wa salam pé ta lànábì ti tiẹ̀, man nabiyyuka anta nabiyyun. Ànábì ní ursilta ila al-abna. Ọlọ́run ẹ̀ ṣe lọ sọ́dọ̀ àwọn ọmọ tó bí, ó pè ọ́ lànàbì, tá a wá lànàbì tiẹ̀? Yaqulu Adam an qala Adam Muhammad nabiyyi.
Sallallahu alaihi wasallam.
Ànábì Ádámù sọ pé Ànábì Muhammad òun lànábì tèmi. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ànábì yòókù náà sọ. Ànábì wa ní tó bá ti di òru ọjọ́ Thursday, ìyẹn ní ọ̀la mọ́júmọ́ ọ̀túnwá, ànábì ní wọ́n rọ̀ àlàyé àmọ́ àlùkù. Ànábì ní wọ́n gbèsè yín wá hàn mí, ẹni tó ṣiṣẹ́ tó dáa àtẹni tó ṣe tí ò dáa. Ànábì ní man wajadtu fihi khayra hamiditu Allaha alayhi. Ànábì ní tí ń bá bá sẹ́ẹ̀rì tó bá jẹ́ sẹ́ẹ̀rì, ànábì ní màbá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọ̀káyé. Wọ́n man wajadtu fihi ghayra dhalik. Ànábì ní tí ń bá rí míì nínú sẹ́ẹ̀rì tó kù díẹ̀ káàtó, astaghfirullaha lahu. Ànábì ní màbá wádàrí díẹ̀ sẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn ní pé ẹnìkan ò ní kú láyé kó ló gbàdúrà ànábì kọjá kó tó bọ́ sí ọ̀dọ̀ lọ. Ló gbàdúrà ànábì kọjá làáfin máa wá ṣùfà ìsìpẹ̀, làáfin máa ṣe fìdáhù, làáfin máa ṣe dùnáwó lọ́mọ yẹ. Àfa àkàtàkù wọn kò fi tó jẹ́ fìdáhù. Ṣé nítorí pé àǹgbọ̀wọ́ ń bẹ̀? Nítorí pé àǹgbọ̀ ibi yẹn tó bá dẹ̀ ní wàá nú. Torí pé àfa àǹgbọ̀wọ́ ń bọ̀ fìdáhù, ìwọ ní kò sí ti jẹ́ sọ́lọ́wọ̀dà kọ fìdáhù wà lùkùránì. Kí wọ́n tẹ̀lé fìdáhù gbà yìí wọ́n aṣọ lágbájá lẹ̀ gbà ilé dání wọ́n bí ìwò báwa fún lágbájá lẹ̀ ìjọ ń tẹ̀lé fìdáhù nù kẹ́ni kan wá lè kókó kò sí tí jẹ́ fìdáhù. Ọ̀wù ṣé nítorí àlejò tá a ní tọ́pọ̀ tẹ́ńtọ̀ náà bá bọ́ọ̀lù Ọlọ́run ta ní ẹ̀gbá lẹ̀ tẹ́ńtọ̀ ń ta la fẹ́ tọ́jú, ta la fẹ́ wò ó, ta ló tóbi jù lè báyìí lójú tóbi. Èèyàn tóbi láyé là ń pọ́n lé, ṣé tóbi lọ́dọ̀ Ọlọ́run? Èèyàn bú ayé àlàyé là ń tọ́, ó sì ní ìdí. Bí ẹ bá sì tóbi láyé, kì í ṣe bó ti tóbi láyé ní ìgbọ́dọ̀ lọ́lọ́run. Nígbà tí wọ́n bá lọ aṣọ kan white inú ìpẹ̀lẹ̀ lẹ̀ tí wọ́n ń bo tálíkà mú, ìgbà náà là á bọ̀ mọ́. Fìdáàbù tí wọ́n ń pè bẹ́ẹ̀ nu. Ẹ̀ẹ́kejì wọ́n ń pè ń dùn áhùn mọ́ yìí, àdúrà tá a lè ṣe ní ẹni wíyà tó ti kọjá ọjọ́ mẹ́jọ. Fìdáàbù bẹ̀rẹ̀ láti jọ́ tó kù láti kú. Ẹ ṣàdúrà fún kí lọ́ọ̀rí nǹkan rí. Ọjọ́ kẹta rẹ̀ wọ́n tún nà lábàá nínú sàárè, wọ́n tún ní wo ayé wò, kò ní padà bẹ̀ mọ́, ó ní di fìdáhùn jọ náà. Ọjọ́ keje síjọ́ kẹjọ wọ́n tún nà lábàá nínú sàárè, tún dìde tún wáyé rẹ̀. Irú tí òní jẹ́lẹ̀ kò rí ná tó wá di 40 ọjọ́ àtọjọ́ kan tí ń jẹ́ 41 days, wọ́n tún nà lábàá, wọ́n ní wáyé rẹ̀ wò bó ṣe rí. Irú tí òní jẹ́lẹ̀ kò rí wẹ̀ tó bá dọ̀dún kan, wọ́n tún nà lábàá, wọ́n tún ti dìde nínú sàárè. Anabi ni yọ̀ọ̀lù àlàyé àmàlùkù. Anabi ní sọ yìí wọ́n sọ fún mi. Mo kí bàbá wa kábíyèsí ọlọ́rọ̀ rúwọ̀. Díẹ̀ díẹ̀ ní ẹ̀yìn ọba tẹ́ ẹgbẹ́ Buhari àánú ayé àwọn míì gbọ́ wá sí. But mo rí i pé ẹ listen attentively.
Sí ọ̀rọ̀ Ọlọ́run ẹ sì máa gbọ́ ètí ọ̀pọ̀ ọ̀pọ̀ ní Haúsá, kò sí nílẹ̀ Yorùbá. Díẹ̀ díẹ̀ là á sọ lẹ́yìn Aláàfin Ọ̀yọ́ nìkan ni máa ń ṣe bẹ́ẹ̀. Òní invite àwọn èèyàn pé ẹ wá sọ̀rọ̀ torí ọ̀rọ̀ owó là máa kó láàfin. Wọ́n ní kò sí bọ́ọ̀lù mi láàfin kí ẹ lọ́wọ́ láàfin sọ̀bíkà rẹ̀ nígbà bí wọ́n ṣe jẹ́ sọ̀míkà rẹ̀ nìkan. Lẹ́yìn Aláàfin Ọ̀yọ́ ònìkan ni máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn ọba ilẹ̀ Lárúbáwá máa ṣe, ẹ̀yin náà máa ṣe. They organize, you Muslim or you Christian, you Muslim, I don't mind, or you Christian, or even idol worshippers. Yeah, you belong to idol worshippers. Kódà ẹ̀ ṣe mùsùlùmí, kódà ẹ̀ ṣe Kìrìsìtẹ́nì, kódà ẹlẹ́bọ̀ pé ìbúrí ẹ̀ là ń ṣe. Ẹ pààyè wá sílẹ̀, knowledge tó bá pọ̀ ni wọ́n máa display. Aláàfin Ọ̀yọ́ tó kú, ẹ mọ̀ pé wòlíì Ọlọ́run níjọ́ tó kú wọn tí ìjọba mi dàrú ẹ̀. Lóòótọ́ wọn ní níbi tí mi ti wà ní pẹ̀lú ti wà ní gbogbo ẹ̀, ṣùgbọ́n ìjì agbára lẹ̀ ń wò ó. Bàbá yẹn máa invite wá sí akéwùgbà góòlù, bàbá ẹ̀ ló ń jẹ́ akéwùgbẹ̀rú. Bàbá rẹ̀ máa ń pè, bàbá wọn ọmọ yìí máa ń pè kó wá sí wá sí fún mi. Lọ́dọ̀ ṣé gbogbo ọ̀rọ̀ náà là mọ̀ tán ni? Ẹnìkan ṣe wíwá sí ni wọ́n ṣe kí la gbọ́ mélòó la gbọ́? Èyí tá a gbọ́ àti gbàgbé, èyí tá a sì gbọ́ rí lọ́pọ̀ jù lọ́pọ̀ jù. Ọba Abdulhamid Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ọmọ kú tí kú ọ̀gbọ́dọ̀ fẹ́ kí ni tí kú ti pa, ọmọ àrùn táwọn ọ̀gbọ́dọ̀ fẹ́ kí ni táàrùn ti mú, ọmọ òsì tí òsì ọ̀gbọ́dọ̀ fẹ́ kí ni tó sì ti ta nínú sàárè, kò mú nǹkan kan náà, kò mú nǹkan kan náà. Ayé ni wọ́n ti gbá gbogbo orú wọn o. Bàbá yìí wá máa invite àwọn àfáwọn oníwàásí, ọwọ́ invite akéwùgbà góòlù ní ìsìn. Bàbá rẹ̀ ní akéwùgbẹ́rú, bàbá rẹ̀ ní jẹ́ àfà akéwù ẹ̀rú. Tó bá ti ṣe wáàsí lọ, wọ́n fún ọmọ kéwù, yóò máa tẹ̀lé wọ́n tẹ̀lé lọ yóò tẹ̀lé lọ Ọ̀yọ́. Ọmọ rẹ̀ wá jẹ́ Taofik Akéwùgbà góòlù tó jẹ́ chairman alálàájì. Òun ọmọ mi lọ Mọ́kà, yàrá alálàájì lọ́mú lọ Mọ́kà. Aláàfin Ọ̀yọ́ wá pèpè wá ṣe wáàsí. Nígbà tó wá ṣe wáàsí, Aláàfin Ọ̀yọ́ inú rẹ̀ wá dùn, ó wá nawọ́ rẹ̀, ó ní bu àgbo tí ń wà lọ́wọ́ mi, góòlù ni wọ́n bá mú aláti US ni wọ́n yà fi ọwọ́ wọ́n fi pèrè Taofik Akéwùgbẹ̀rú Akéwùgbà gold, Akéwùgbà gold ní lónìí. Àwọn ọba àlú olówó ìlú tí wọ́n máa ń ṣe ní tẹ́ ẹ̀ fi dun tálíkà nú, tẹ́ ẹ̀ bá ti dun tálíkà nú, ọba yìí pé burú jẹ́ ní àbùkù, kì í pẹ́ jẹ́ ní ẹ̀sìn ẹ̀dùn tálíkà nú. Ìran tí wọn ò tóbi rí nínú ọ̀ràn wọn ẹnu ọbẹ̀ wíwá tẹ wá lónìí ìbíbu ayé àní ẹ wá great occasion yìí ni ẹ wá fojú ju Àtàwùjẹ Òṣogbo. Àtàwùjẹ Òṣogbo mo wá kọ́ bẹ́ẹ̀, ẹ fojú ju Àtàwùjẹ ẹ ojú mo ti kábíyèsí ọba àlù mi o, àmọ́ ọba àlù mi rẹ̀ yìí náà ọlọ́mọṣẹ́ ìjọ ẹ̀rọ ẹ̀kọ́ ọ̀rọ̀ tó tóbi Alukur'an, ọ̀rọ̀ la ilaha illallah, ọ̀rọ̀ Muhammadu Rasulullah. Mo fi gbólóhùn yìí mo fi kí gbogbo ìdókòwò yẹn àlùfáà bẹ̀rẹ̀ látọ̀rọ̀ bàbá wa ìmáàmù Sásá, ìmáàmù àpapọ̀, ìmáàmù ilé ìyá mi nu, ìmáàmù ilé Àtàdá. Ọlọ́mọṣẹ́ àjùkárí yín pẹ́.
Àmín.
La ilaha illallah Muhammadu Rasulullah. Bàbá wa naibul imam Arárọ̀mí Kélébé ní off to Singwan, wọ́n mọ̀ sábà wà pẹ̀lú yín. La ilaha illallah. Bàbá wa ọlọ́run sọ̀bì kan. Mo kí bàbá wa láti ilé Àtàlá náà, ọlọ́mọṣẹ́ àjáre pé. La ilaha illallah. Mo kí ọ̀gá mi Sheikh Muhammad Al-Qasim, ẹ̀fọ́ wa tí wọ́n jẹ́ naibul imam gbogbo Sásá, ọlọ́mọṣẹ́ àjáre pé. Mo kí ẹ̀yin àfọ́ àgbà, mo kí ẹ̀gbọ́n mi láti ilé imam, àwọn dá imam nù, àwọn wa ní bẹ́ẹ̀ náà lónìí àbí ọlọ́mọṣẹ́ àjáre pé. La ilaha illallah. Mo kí àlùfáà wa Muhammad Al-Qasim náà, ó ní lákàdúkà tá a máa pè wọ́n ọ̀gá ńlá, ọlọ́mọṣàbà wà pẹ̀lú yín. Mo kí àlùfáà wa Rahid ọlọ́mọba bóòtì, mo kí gbogbo àwọn àlùfáà wa ní ìkàlẹ̀, ọlọ́mọba wà pẹ̀lú yín. La ilaha illallah. Mo wá kí gbogbo àwọn ìyá wa ní community yìí, ọlọ́mọba wà pẹ̀lú yín. La ilaha illallah. Orísun bari alábàmẹ́ta community àbí ọlọ́run ní jẹ́ bàjẹ́. La ilaha illallah. Àtọkùnrin àtobìnrin yín àtẹ̀yìn bàbá wa àtẹ̀yìn ìyá wa ń bẹ̀, ọlọ́mọba dúró tì yín. Wọ́n á kí gbogbo àwọn jàmáà wa láti Ilé àtàndá lọ́wọ́, ilé ọ̀lọ́kọ̀ nísàlẹ̀ Ọ̀ṣun, ọlọ́ba wa pẹ̀lú yín. Mo kí bàbá wa ìbámu ọ̀gá lánàá, mo kí bàbá wa baálẹ̀, ọlọ́ba wa pẹ̀lú yín. Wala la ilaha illallah ọlọ́mọ Muhammadu Rasulullah. Mo kí wọ́n yín yàrá náà lọ́wọ́ sọ̀rọ̀ wa dúró tì í. Mo wá kí alájà wa Rashida Muhammad Juma al-Imam, ọlọ́ba wa pẹ̀lú yín. Alájà Waliyat, àwọn náà tó wá ní al-Imam. Alájà Aziza, àwọn náà tó wá ní. Bákan náà tó kí alájà wa Rumanat, ọlọ́ba wa pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin tí mo dá kọ lẹ́yìn alájà tí mo dá kọ, àfa àti wòlíì Ọlọ́run ló bí kẹ ẹ náwó ń bì dáadáa. Owó Kùránì tá a jókòó tì ó ní wọ́n fi tọ́ yín. Tí nǹkan kan ò dàrú ń bẹ̀, nǹkan kan tí ò dàbí owó wọn fi tọ́ wọn. Owó Kùránì ìjókòó wa yìí wọ́n fi tọ́ wọn o. Wọ́n bá wà pẹ̀lú yín. La ilaha illallah. Ìjókòó yín, àyè yín, mọ́jọ gbóná, mọ́jọ bàjẹ́. Ọba tó tóbi Al-Qur'an, wọ́n mọ̀ sí lé yín níbẹ̀, wọ́n lé yín lèkúlè. Ọba tó tóbi Al-Qur'an, wala hawla wala quwwata.
Illa billahi.
Mo kí àlùfáà wa in absentia, àlùfáà wa Alhaj Muhammad Ali Hamid, mo pè wọ́n bẹ́ẹ̀. Àlùfáà wa Hamidu àbí Muhammad Ali Hamid, ànábì mi jẹ́ Hamidu. Ọ̀pọ̀ ànábì ọ̀pọ̀ 201, 201 nínú ọ̀pọ̀ ànábì mi jẹ́ Hamid. Hamid màá máa yẹ wọ́n. Ànábì ń jẹ ìyẹn ní pé ìgbà tí ń fa orúkọ náà sọ ní ogún àwọn afáàlà dùà. Wọ́n àbí òní tí ó ṣe kó mọ́tò ṣùgbọ́n àlọ́wọ́ lẹ́yìn tẹ̀sùbá lóde lọ́dọ̀ àwọn àfáà tí máa ń pọ̀. Àfáà míì náà pẹ̀lú ọ̀kánjúà wọ́n tún wà sọ́rùn gbogbo ẹ̀ lọ́dà lábìdẹ̀ àtù lábìdẹ̀ kì í ṣàdádálẹ̀. Ṣùgbọ́n gbà tá ànábì wa sin lọ́n dá àyè kan ní wàá tún jẹ́ Ahmadu. Ànábì Ahmad nígbà tí ń kírun lọ́wọ́ ń jẹ́ Ahmad. Ìtumọ̀ ẹ̀ ni pé màá máa yan lọ́wọ́. Àyíyí Ahmad ń gbé ńgbà tá ànábì dúró lórí ìlú háwù bẹ̀ ń jẹ́ ńgbà tó rùkú, mímu bẹ̀ ń jẹ́ ńgbà tí ó forí kanlẹ̀, báàlì tí ń bẹ́ ń bí Ahmad ń jẹ́ ńgbà tó gbókù àtàyà. Ọlọ́run wa ní Ọlọ́run pè ní Ahmad, tó pè rẹ̀ ní Ahmad. Ànábì lọ́kọ́ pè rẹ̀ ní Hamid, Ọlọ́run wa ní pè rẹ̀ ní Ahmad nígbà tí ń kírun. Manzilatu rububiyyatil ilahiyya al-wahdaniyya bis-salati wọ́n rà pẹ̀lẹ́. Wọ́n wá yá tànàbí wa níwà tó dá tó lórí ilé tọ́pọ̀, Ọlọ́run wa pè ní Muhammad tó látò ní lọ gbogbo ayé ní ọmọ yẹn ọ́. Sọ ká nàbí tó dáyé làwọn èèyàn tó ń jẹ́ Muhammad. Ká nàbí tó kì í sànàbí lọ́kọ́kọ́ jẹ́ nọ́mbà 1 orúkọ Muhammad. No, Muhammad nǹkan ni ẹni wọ́n kọ́kọ́ sọ lóko Muhammad. Àwọn lárúbáwá ti jẹ́ ìdí táwọn lárúbáwá sì fi ń jẹ́ Muhammad Muhammad ní pé tíra àtàwọn àti Injil, ìyẹn ní Old Testament àti New Testament, ó ti di clear pé nìkan wáyé torúkọ rẹ̀ ọmọ jẹ́ Ahmed. Ọ̀kan di clear pé ẹnìkan wáyé torúkọ rẹ̀ ọmọ jẹ́ Muhammad. Àwọn yàrá sọ Muhammad lọ, wọ́n wá sọ Muhammad káàdé Muhammad tó dé, wọ́n sọ Muhammad iye 14, méje kú, méje mọ́ ó kú, ọwọ́ akú méje míì. Àwọn méje wọn rádaràda ni wọ́n ti láyé wọn. Nígbà tó jìṣẹ́ ńlá Muhammad wá dé, ànábì wa sọ pé ana Muhammad ibnu Abdullahi. Ẹ̀yin mọ̀ nínú yòókù ọ̀tọ̀ ní ẹ̀tọ́ bí Abdullahi ní ẹ̀bẹ̀ mi ọmọkùnrin sì lè má jẹ́. Lànàbì fún wa ń jẹ́ Muhammad, wọ́n wá ń jẹ́ authentic Muhammad.
لكل نبي في الأنام فضيلة.
Mo fẹ́ jókòó, ó ti tó báwọn. Àwọn ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀ àfún àwa Hamid lórí ọ̀rọ̀ ànábì Isa, ìyá tó bí ẹyọ kan, ẹyọ kan ló bí, ó ń gbọ́ ọ̀kan níbi títí ń bọ̀. Mẹ́ríàmù nìkan ló wọ́n bí, òun náà bí máa ẹyọ kan. Èyí tí máa ń ṣẹlẹ̀ ní ọpọlọ bí mi lẹ́nu nìkan pé dandan ni mo gbọ́dọ̀ là, Ọlọ́run fẹ́ kọ́ là ni. Wọ́n pọ̀ fún pọ́ngbòrò tí ò ní lárí, wọ́n sa agolo tí wọ́n sa bàtà tí wọ́n ń gbé sìmẹ́ǹtì kiri. Bá a bá bímọ tó bá jọ wá kì í ṣe oríire, Ọlọ́run fún ara ẹ̀rín ni, tọ́lọ́ mọ̀ wò tí ì ṣe oríire.
Ọmọ wa jọ àwa ń pé ọmọ ọkọlọmọ yìí tá a sọ fún mi pé máa lè létí ọ̀dọ́ ta ló sọ fún mi lọ́lọ́jẹ̀ lára ó sì.